Today's society, èmi ò feel pé virginity still ó ṣì a ṣì ń pọ́n gẹ́gẹ́gẹ́gẹ́ bíi tàtijọ́ o. Forefathers wa àbí àwọn great grandmothers wa, wọ́n feel pé as a woman, that's the only way you can keep yourself and iyì tẹ̀tún ni fún àwọn nílé. And most importantly, ẹ mọ̀ pé ní alẹ́ ọjọ́ ìgbéyàwó, tó bá ti fẹ́ sí ẹ̀sìn tẹ̀kí, tó fẹ́ yẹ ìyá rẹ̀, tó mọ̀ wípé àwọn tó sìn ẹ́ lọ sílé ọkọ máa dúró sẹ́yìn window láti máa tiẹ̀ máa gbọ́.
Àbí tó fẹ́ yẹ̀yẹ́ family. Eh. But if you go where to your husband's house with that virginity, let it be between you and your husband.
Husband. Most of the virgins tí a ní láyé ìsinyìí, they've gone wide.
Ah,
They've done things that àwọn tó yẹ pé wọ́n ti wà disvirgins gan wọn ò tí ì ṣe. Ayé ti wà enlightened ju pé you must be a virgin before you can prove yourself that you are irresponsible. Àwọn ọkùnrin gan, most of them, I believe that most of them gan really like the stress pé wọ́n máa dàbí pé kíní kan gbẹgbẹ. Mi ò really mọ̀ mi. I don't think most of them really want to even go through that stress because they know that it's painful and stressful and all. Iye mi sọ wípé torí bẹ́ẹ̀ kẹ́kẹ́ lọ máa ṣe kíní kíní kíní, because actually náà, o virgin, o virgin, o ṣèrànà, o ṣèrànà náà, your body go tell you, na you sabi that one.
it is a little important because not like people really care. If it's your personal decision, like, okay, I want to keep myself for my husband, I want to keep myself for my man, I want to keep myself to marriage, you are good to go. We can even encourage this among these young children. At least that will even cut off unwanted pregnancy, teenage pregnancy, that kind of thing. Because these teenagers, most of them, they don't even know how to like protect themselves from STDs and this thing.
Other diseases.
And yes, and most of them, they are curious.
Hi, wonderful people. Welcome to another interesting moment with us. And this is the Real Talk with the HGT. How are you doing? My name is Toyin Mercy. Yes. And today we have my beautiful sister with us today. You know, now you're familiar with her face. You know, I Oduni Kishamo fún Oloko. Baby J in the building.
Yes, so
Ìyàwó Alhaji tí ó kàn mọ́, ìyàwó Alhaji oní gold, ìyàwó Alhaji oní dollar dollar, pounds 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 again.
yes, yeah. Àwa nìyẹn, yes. So, yes, everyone, you're welcome. You're welcome. You're welcome. Yes, this is a Real Talk with GAGT. You're welcome.
AGT.
You know how we do it now. So, yeah, here is another interesting topic. So, let's Mercy do that. Just do the honor.
So yeah, I'm very sure that this topic yẹn kì í ṣe pé topic tó yẹ pé a ṣẹ̀ṣẹ̀ ń sọ lénìí, a ti máa ń sọ, a ti máa ń fọ̀rọ̀ jomitoro ọ̀rọ̀ ní àárín ara wa ní àwùjọ tipẹ́tipẹ́ pé ẹgbẹ́ ṣe yẹ kó rí báyìí, ṣe yẹ kó rí báyìí. So now we want to talk about it today so that you can join us too to have the conversation in the comment section. So this is what we feel about it, and of course we'll be expecting your feel or your opinion on it too. So the topic goes like this: Is virginity still important in today's society? Is this important? Ṣé ṣe pọn dandan pé a ní láti lọ sílé ọkọ pẹ̀lú ìbálẹ̀ àbí, I mean, other way around something? Okay, this is my own opinion. I don't think it's really that important again because we have reasons for doing that nígbà ayé ìgbà tí a máa ń really ṣe dáadáa pé, and that's because àwọn forefathers wa àbí àwọn great grandmothers wa, wọ́n fi pé as a woman, that's the only way you can keep yourself and iyì tẹ̀tún ni fún àwọn nílé. And most importantly, ẹ mọ̀ pé ní alẹ́ ọjọ́ ìgbéyàwó, tó bá ti fẹ́ sí ẹ̀sìn tẹ̀kí, tó fẹ́ yẹ ìyá rẹ̀, tó mọ̀ wípé àwọn tó sìn ẹ́ lọ sílé ọkọ máa dúró sẹ́yìn window láti máa tiẹ̀ máa gbọ́.
Àbí tó fẹ́ yẹ̀yẹ́ family. Eh.
Mi, I don't even why, I don't know who invented that thing. I don't even know who started it.
Thank God. I want to say thank God I'm not from that time. Because what do you mean that you stay at the window?
I mean, o ò ní enjoy ara ẹ̀ gan, ara wọn máa ṣe pé ah, mummy mi náà máa gbọ́ sound mi pé
A máa gbọ́, a máa yọjú. You be self-conscious pé àwọn kan wà níbí kan.
you won't be free.
You won't be free. And to me, I think it is something that should be private between husband and wife.
So, do you understand? Let me be free with my husband.
Like, no, yes, like not even that alone, even the virginity should be private between husband and wife.
Like, yes. Kì í ṣe nǹkan tó máa gbé sórí báyẹn.
Like, hey, if you go where to your husband's house with that virginity, let it be between you and your husband.
Husband.
And I don't think it should be an issue itself. Tó bá jẹ́ pé kíni, okay, you want most men, wọ́n fẹ́ most, if you ask most men now, they want obìnrin tó jẹ́ pé virgin ni.
No, most men kọ́ ayé ìgbà yẹn àwọn ọkùnrin kò ní ọ̀ fẹ́ stress mọ́.
No, eh?
They don't want stress anymore.
Kí ni, go and check, go and see what people are saying online. Kíni kan, àwọn obìnrin yẹn, they said wọn ò fẹ́ stress ni. Àwọn gbogbo náà ló máa ń pe obìnrin láṣẹ́wó. You hear this one. Mo fídíò kan, they were asking obìnrin yẹn pé, how many virgin count do you have? The girl said two. He said, ah, times three àbí? They did not even believe her. Look at that. Wọn ò tún believe ẹ̀ pé kìíní say times three àbí kìíní kan. They will indirectly or directly call you aṣẹ́wó.
So deep down, deep down, they want a woman so that is untouched.
Actually, bí mo tẹ̀ ṣe mo tiẹ̀ ń bọ̀ bí mo tẹ̀ ṣe ń sọ̀rọ̀.
Untouched ni.
So the reason why tí wọ́n fi máa ń really pọ́n gẹ̀gẹ̀ lákìsà lórí virginity nígbà yẹn náà ni pé torí pé wọ́n máa dó sẹ́yìn window, then after the copulation and all, ọkọ máa yànnà white handkerchief síta pé, "Okay, this is ìtò ti turn red o." Tó bá dẹ̀ pé funfun láíláí náà wà ní, ó ti mọ̀ pé ẹ̀sìn bá òun nu. Kódà from that moment, ọkọ lè ní pé òun ò ṣe mọ́, pé ah, ó ti ṣèrànù, òun ò bá ní ìbálẹ̀ or something. So I think that is one of the most that is the most important reason why they are still tó máa ń really pọ́n virginity lé. But nowadays, actually, mo kàn fún ṣe rí ṣe mọ̀ yí pé most of the virgins tí a ní láyé ìsinyìí, they've gone wide. They've done things that àwọn tó yẹ pé wọ́n ti wà disvirgins gan wọn ò tí ì ṣe. I believe that most of them gan wọ́n ti máa try a lot of things. The only thing they haven't tried is penetration. See, I have stories, I have related, what's it called, friend story like that. I've heard about people's stories like that. Like, ah, virgin in but ṣọmọ kan tí mo ṣe ṣá. So, and that aside, me, mo fi pé ayé ti wà enlightened ju pé you must be a virgin before you can prove yourself that you are a responsible woman.
Person. This is not
Virginity doesn't really define you being a responsible woman. It doesn't. And so, ṣe mọ̀ wípé medically, actually, we can lose our virginity in many ways.
That's me mo fẹ́ sọ pé ẹ jẹ́ ká really define that virginity.
Like, kì í ṣe pé dandan kọ́ pé
It is a societal construct pé kínní.
Kì í ṣe pé dandan pé kí ọkùnrin penetrate kó tó di pé o lose virginity.
Virginity, yes.
We can lose virginity in different ways. Ìyá àyàbá ti ẹni. So nísìnyí, nǹkan tí mò ń sọ ni wípé àwọn ọkùnrin gan, most of them, I believe that most of them gan really like the stress pé ah, pé wọ́n máa dàbí pé kíní kan gbẹgbẹ. Mi ò really mọ̀ mi. I don't think most of them really want to even go through that stress because they know that it's painful and stressful and all. Iye mi sọ wípé torí bẹ́ẹ̀ kẹ́kẹ́ lọ máa ṣe kíní kíní kíní, because actually náà, o virgin, o virgin, o ṣèrànù, o ṣèrànù náà, your body go tell you, na you sabi that one. Mo kàn sọ wípé it's not really that important in this society, in this what's it called, this our so kí ló ń pè, how am I gonna put this?
Our society, like ayé tá a wà nísìnyí.
Ní ayé tá a wà yìí, Nísìnyí, this era now, I don't think it's really, really, really that important.
To me, I just think it is a little important because not like people really care. If it's your personal decision, like, okay, I want to keep myself for my husband, I want to keep myself for my man, I want to keep myself to marriage, you are good to go. We can even encourage this among these young children. At least that will even cut off unwanted pregnancy, teenage pregnancy, that kind of thing. Because these teenagers, most of them, they don't even know how to like protect themselves from STDs and this thing.
Other diseases.
And Yes, and most of them, they are curious. Like if everybody, yes, everybody, when you are young and you are just becoming a teenager, you be curious about your sexual life, about the opposite sex. I think it is something that as parents we should like encourage them to be like to just keep themselves at the same time tell them what they need to know. You see, sex education, most parents shy from it. Like, wọ́n máa ń ní pé ah, kí a máa sọ̀rọ̀ irú nǹkan bẹ́ẹ̀ yẹn fún ọmọ kékeré, kíní kan, ó sì kéré o.
À bá máa ṣe máa bọ́rọ̀ mi sọ sọkúsọ.
Wọn kéré o.
Ìsọkúsọ kọ́ o.
Ọmọ mi sì kéré, kíní kan, Ọlọ́run má jẹ́, ah, wọ́n ti ń gbé nǹkan gbẹ̀yìn yín o. So just talk to them. See, when you talk to, tẹ́ bá sọ fún àwọn ọmọ, tẹ́ bá sọ̀rọ̀ fún àwọn ọmọ yín, tẹ́ sọ bẹ́ẹ̀, tẹ́ bá wọn sọ̀rọ̀ and they are free with you. There are some things that instead of go and be trying it, wọ́n fi máa lọ máa try ẹ̀ pẹ̀lú àwọn ẹgbẹ́ wọn school pé ah, kíní kan, àwọn ọlọ́mú mi ọ̀nà mú mi, let me check it, kíní kan, kíní kan, tó ń ṣe àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn.
What educate from home.
They will have asked from home. Wọ́n máa ti lè lọ́wọ́ mummy wọn. So they will not be curious. Wọn ò ní wá curious nǹkan tó yẹ kó wà curious sí. So let's talk about the male child too. A máa ń focus lórí àwọn ọmọbìnrin náà.
Yes now.
Because we say obìnrin ní ẹ ṣáà sí dáadáa, ọmọkùnrin ńkọ́?
Ọkùnrin ńkọ́? Sọ nípa ọkùnrin lè gbé virginity lọ sílé ìyàwó ni àbí kí láti gbéyàwó ni?
Àbí? You see Some àwọn ọmọ sí unmarried young men, wọn ti marry o. The STD they have, ó ti ju ọjọ́ orí wọn lọ.
Honestly.
And they will take that, wọ́n máa gbé lọ léyàwó ni àbí mo ṣe fẹ́ kú tẹ̀. Wọ́n máa fẹ́ ọmọ ọlọ́mọ pẹ̀lú àrùn ara wọn.
Yes, now. Sínú ẹ̀.
Yes, wọ́n dẹ̀ because they are not trained, because we think male virginity is not important. Because when someone say they want the experience, experience wo náà? What's the use of that experience? Okay, you said you want to build experience because as a man you must be experienced before you have a wife.
Obìnrin wa ní ò lè experience ẹ̀.
But obìnrin yẹn kò ní the experience, ó fẹ́ kí ìyàwó ẹ̀ jẹ́ virgin. Who do you want to be sleeping with to gain that experience?
Torí pé obìnrin I don't understand o.
Ṣé bèbí ló fẹ́ máa bá sùn ni?
Ẹ sọ fast fast. Ẹ sọ fast fast, yes. Tani, see this, it is actually, to me oh, virginity is like a societal construct because kí ni tó máa béèrè lè pé, what is your idea of virginity? Ó máa sọ̀rọ̀ penetration. This one with when you're engaging in sexual act, different sexual acts ló wà. We talk about oral sex. There's anal sex.
Yes, now.
Different things.
Different thing. Tẹ́ pé wọn ò ní go, you don't have to go through the normal kini.
Look at that. They don't even need to penetrate. So and some people are already engaging in that. They are not virgins, like per se. So, but different people with different perspectives of virginity. So today it is not really, it should not be a thing that ká wá gbé sórí kinní kan kinní kan. And do you know about body count? People are now like focusing on body count.
On that body count.
Pé kinní.
Ṣó tiẹ̀ rí? Sórí obìnrin sìn, like you said earlier, tí ọkùnrin bá béèrè lọ́wọ́ obìnrin pé, ah, kí ni body count, tó ní pé tí wọ́n ní pé, ah, plus three plus kíní kan àbí. And them, their own gender o, they can have as many as all in 100 máa ní pé ṣùgbọ́n ọkùnrin ni mí, kí ni ẹ̀ máa ń bí mi nínú. So why can't we take the other gender body count seriously too? Wọ́n á ṣe pé tóbi máa ti ní more than two, ah, àṣẹ burúkú ni.
Àbí?
Whereas ìwọ tó dẹ̀ ń sọ̀rọ̀ tó ń judge, o ò lè ka tiẹ̀ mọ́.
Kò Some people wọn kò tẹ̀sí lost kíní wọn. They don't even know how many again.
So this mentality that obìnrin nìkan ni ó ní láti ṣe eléyìí, láti ṣe eléyìí, because pé kinní kan, torí pé obìnrin ni ó ní láti the ọkùnrin mi sọ wípé kí obìnrin náà wild o, but I'm just saying that ó yẹ kí a focus on ọkùnrin náà pé as a man too, you should be concerned about your body count. You should tó máa pé okay, ọkùnrin sìn pé body count ẹ̀ pé ojú báyìí lọ, máa you just laugh about it and but kálóbìnrin náà máa fojú ah, bàbá ni ẹ́, aláyé kinní kan.
They even praise you like pé bàbá àgbàlagbà kíní kan, ọ̀ṣọ́mọgbọ́n wọn mi kíní kan kíní kan.
But obìnrin mo ka two three bá ayé ẹ̀ ti bàjẹ́, ó ti bà why?
Aṣẹ́wó ni, wọ́n máa kà á ní kíní kan kíní kan. And funniest part is, you see some men, wọ́n ní ẹ ó parọ́ fún mi, aṣọ tí ó ti fẹ́ ní, ó ti fẹ́ ní nǹkan kan kan fẹ́ marry her.
Ìwọ ńkọ́, virgin ìwọ?
Ṣebí he said body count matters. Kò lè tí wò ó mọ̀, ṣebí ẹni ẹ máa mọ̀ ni. Why don't you know? Some men wọ́n máa fẹ́ obìnrin tó ti bí wọn rí, wọn lè tún ní mọ̀. Ó parọ́ fún mi. Ṣebí you said ẹ máa mọ̀ ni. Why don't you know? You think everything will become well, àbí ó máa di kànga. Ẹ kàn wá nọra yín ni.
Ọ̀hún tí ó tiẹ̀ ló ń pa.
Yes, ó máa kàn máa tọra yín ni.
Kò tiẹ̀ it's not.
And funniest part, àwọn gangan ọkùnrin yẹn gan ló máa ní ló máa sáré hàn lá ní body wọn. Before you know it, wọ́n ti ní low sperm count.
Àbí o.
Before you know it, wọ́n ti ní erectile dysfunction.
Ẹ̀yin tí ń dùn wọ́n, yes now.
Before you know it, wọ́n ti ń mu jẹ̀díjẹ̀dí before they can hold the erection Eh.
Tó bẹ́ẹ̀ máa ní pé kí ló dé tí ọkùnrin ṣe máa ń kọ́kọ́ kú ju obìnrin, ẹ lọ bí akẹ́lọ́ bí ẹlẹ́dàá yẹn, I'm sorry.
Let's kákàtà yẹn kúrò.
Don't say because you are a man, you shouldn't take care of yourself, of your health, or anything that concerns your body. Just because ọkùnrin ni mo lè ṣe anything. Ah, wo kí náà pé ìgbẹ̀yìn la ní aláyò ta ni o. Honestly, because all these things now, because bó ṣe máa ń rò pé obìnrin nìkan yẹn tó máa ń bí mi nínú.
Òwe yìí.
And yes, I want to divert a bit. Ìgbà tó ń sọ̀rọ̀ nípa sex education ní lẹ́ẹ̀kan yẹn, kí ni kan wá sí mi lọ́kàn that I think we should also talk about since we're talking about health and all. Àwọn parents náà, they should be very concerned about their upbringing, especially to female child. Kọ́ wọn nípa hygiene náà. Wàá rí àwọn ọmọ secondary school míì tó yẹ pé though wọn tí wild, they're still virgin and all, but their hygiene is very poor and it's not their fault. Like you tell your child, your female child, even male child, no, pé whenever you want to do this, whenever you want to pee, make sure you wash your private part. Whenever I want to do this, use roll-on, use perfume, deodorant. Nígbà yìí àwọn òbí kan, àwọn tó yẹ pé wọ́n wà nínú àwọn those religious kìíní, wọ́n á ní pé perfume pé aṣẹ́wó ni. Wọ́n tẹ ó ti gbọ́ rí pé obìnrin pé secondary school, bá ṣe máa tẹ perfume secondary school, aṣẹ́wó ni ẹni kíní kan ẹ pé mo máa attract ọkùnrin.
Ah. What of jewelry? What of jewelry?
No, to smell good.
Ah.
I mean, that was like ẹ kọ́ wọn bó ṣe máa, ẹ kọ́ wọn nípa hygiene. Teach them how to change their parts. Tó bá ti ń wọnú and puberty stage yẹn, three times a day or two times a day. Hygiene are very very important because actually, ṣé mo pé tí èèyàn bá ní good hygiene, ó máa affect health náà.
Yes, of course. 100%.
Ó máa affect, ó máa ní serious infection and all.
Yes.
Wọ́n dẹ̀ ní pé ó ti bẹ̀rẹ̀ sí ṣe àrùn ní pé wọ́n ti ń bá a sùn ni.
Different thing. Ṣe kinní kan. Hey, you know one baby, because there's some you see some, okay, I think I was talking to some a little bit like ọmọ yẹn máa wà ní secondary school or something like that. So I wanted to buy sanitary pad. So she was the one in the shop.
Okay.
So wọ́n sọ fún woman yẹn, wọ́n pe woman tó ní shop yẹn pé, ah, wọ́n fẹ́ ra pad o, wọ́n fẹ́ ra pad o. So the person ẹni tó wà ní shop ẹgbẹ́ fẹ́ wọn pé, ah, wọ́n tó ń pariwo bẹ́ẹ̀ yẹn kíní kan.
Ah.
See, this is not something we should be shameful about.
God, abeg. Really?
Ọmọ yẹn ṣì kéré. I don't think she has started her period yet, but she's a teenager, maybe 12 years or 11.
Okay.
That range lọmọ yẹn wà.
She's getting to that stage now already.
She's getting to that. Ó máa kò ní pẹ́ dé stage yẹn.
Ah. Yes, now.
And you are talking as if pad, menstrual cycle is something that we should be ashamed of.
It's not.
Ẹhẹ́n. Like, ah, má sọ bẹ́ẹ̀ mọ́ kí tó pariwo bẹ́ẹ̀ yẹn títí kíní kan kíní kan.
Exactly. Ah.
I was like, kí ló wà ń bẹ̀? Mo tún sọ pé, mummy, mo ní mo fẹ́ ra pad. Pé ẹ irú èwo kíní kan. I was talking like, they come out and encourage àwọn obìnrin to speak up, because when they speak up, they can ask questions. And when they ask questions, ibẹ̀ náà sì máa mọ̀ pé, okay, let me ask, let me be able to talk about my health, my intimate health to their parents. Ọmọ mi máa bẹ̀rẹ̀ period, kò ní lè sọ fún àwọn mummy ẹ̀.
They'll be free. Kò ní lè sọ fún mummy ẹ̀.
She will not be able to, ọmọ lọ máa lo aṣọ. It is not hygienic.
Kò ní lè sọ, yeah.
And ó dẹ̀ máa affect ọmọ yẹn. But ọmọ tí ẹ ṣùgbọ́n ẹ shame ẹ̀ fún something like that.
Yes.
Some ọmọ mi school ló máa ti mọ̀ nípa ẹ̀. Ó máa délé, máa béèrè àwọn parents gbẹnu sàn, kí ló tí mọ̀. No, let's talk.
It's not proper.
Ẹ jẹ́ ká sọ̀rọ̀ nípa àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn. That child, mo rí pé ọmọ yẹn ó fi bákan bákan bí wọ́n ṣe pariwo mọ́ yẹn pé ah, ọmọ 12 years nípa yẹn, because àwọn ẹgbẹ́ mi kò sì ń ṣe period yẹn, àbí?
It's not proper. Ọmọ 12 years, ṣé wàá kéré jù láti mọ nǹkan tó pè ní pad ni? Ṣé ìbọn náà fẹ́ rà ni?
So ah, bó ṣe ń pariwo, no, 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 you should not shout like that.
I don't understand.
Mo sọ fún woman yẹn pé no now, kí ló wà ń bẹ̀? Mo tún sọ fún ọmọ yẹn pé as a lady, pé wọn náà sì ń obìnrin lọ, keep it, keep one or two in your bag, even when you need it or not, because o lè lọ́rẹ̀ẹ́ gan tó máa need it. Mo feel like I felt the need to educate that young girl lọ́jọ́ yẹn, because I was like, no, ẹ má ṣe mọ̀mọ́ yẹn.
Immediately.
Even gan tó bá jábọ́ lọ́wọ́ ẹ̀, ó lè máa mú dání bẹ́ẹ̀ kó máa rìn títí. It is not something that is shameful.
Something that you should be ashamed of.
Almost every woman will go through it. No, it is not even almost. Every woman will go through one at one point or the other. So kí la fẹ́ máa shame irú nǹkan bẹ́ẹ̀ yẹn fún?
Ṣé o mọ̀ pé mo feel pé most of these girls tó yẹ pé wọ́n ní oyún ní tender ages, do you get? Mo feel pé torí pé most of them probably wọn ò ní good sexual orientation láti kékeré.
Yes.
Pé okay, this stage, if you are menstruating or if you are ovulating, don't go near man. This stage of your life, don't go near man. Kì í ṣe wípé ah, ọmọ bá àwọn most of our obìnrin wa tó ṣe máa ó ṣe fi ọ̀rọ̀ sálọ́kàn pé tó bá bọ́kùnrin ṣeré wà lóyún kìíní kan.
Ah, mo rántí ìgbà yẹn. Nígbà yẹn,
No, ẹ má parọ́.
ẹ má parọ́, má yẹ kó fọwọ́ kàn ẹ́.
Ẹ sit there, like it's not like pé má fọkàn mi báyìí.
Má sùn mọ́kùnrin.
No.
Like àwọn ọ̀rọ̀ tí wọ́n máa ń sọ, má sùn mọ́kùnrin.
Once, yes, once it starts going through or going deeper, like going through your maybe private part, touching your bikini, you only go react. Not that pé má bọ́kùnrin ṣeré, má ṣe kọkùnrin.
Má sùn mọ́kùnrin.
No, ẹ má parọ́. Ẹ má parọ́ fún wọn. Be playing with them.
Use the word, ẹ lo ọ̀rọ̀ yẹn. Ẹ má go through corner, ẹ má máa sọ kíní ẹ.
Me.
No, say the word. I say it's not even ọmọ kékeré tó bá sọ, because not even teenagers again now.
Ah.
As a child, tó bá lọ́mọ 2 years tó ti ń sọ̀rọ̀, they can say no, they can say yes.
Yes.
Teach them about their private part.
Yes.
This is your breast. This is your If anybody touch your private part, tell mommy.
Don't allow any man to put you on his lap. Don't sit on any man's lap. Don't follow any man to his room.
If anybody touch your private part, tell mommy.
Tell mommy.
If you, yes, tell them.
Ẹ má gbọ́rọ̀ sí wọn lọ́kàn.
You can think, ẹ má sọ fún wọn pé kíni, don't call them kíni. Okay, ẹnìkan ó molest ọmọ yẹn, so fọwọ́ sí kíni. But you taught the child that kíni ni kó máa pè. So ó wá ń sọ fún maybe another adult, maybe I'm not around, where brother kíni kan touch my kíni. They can't know.
Kíni.
Now, and ó máa, and it can be too late for you.
Why is it that àwọn òbí mi máa ń feel ashamed láti ní this kind of discussion with their children?
Their children. I think it is their upbringing too.
Why?
Because I want know when they grow up, they are taught that they should be ashamed of it. It is not a topic they're supposed to discuss openly. So I want know.
Because it's a private, private something.
So it is private. So them, nǹkan tó fi tọ́ àwọn náà nìyẹn. So they thought it is the right thing to do.
Oh.
So it is our own job now to change that narrative.
Well, àtẹ̀dúpẹ́ ayé tẹ̀sí ayé social media ń sìn, most of the àwọn ọmọ yẹn náà, wọ́n mọ nǹkan tí ó ń lọ.
Ayé yes. Àwọn ọmọ yẹn, do you not know that àwọn ọmọ yẹn náà, learning it from social media, it is not the right way to learn it?
It's not the right thing. Yeah.
Because tẹ́wọ̀n bá rẹ́ni kọ́ wọn, it is not the right way to learn it.
Pàtó wọn bá rí èèyàn kọ́ wọn lé.
Because now ọmọ kan rí pé tó bá irú there's this thing pé orin níní yìí lo alum so abẹ́ ọmọ kékeré, they will now go and carry along. They be putting it, they be starting it in their private part. But I should be and it is because someone that said, ẹni tó sọ gan, ẹni tí they know àgbàlagbà lẹ́ni yẹn, she's a celeb, she's a kíní kan.
Me, I don't even want to go into that because it's annoying. Eh.
And under that comment, àwọn obìnrin kan náà sọ pé yes o, if you want to yes kíní kan tight, use it. They be like, ah, wow.
Really?
They will be starting different things because you know. But if wọ́n ti sọ̀rọ̀ pẹ̀lú àwọn parents wọn nílé and they are free with their parents, whether the mom or the dad.
I'm a pé no, you don't try it.
So for that part, it's not kò yẹ kó jẹ́ the mother alone. You can be free with your father. You can be free with any your sisters, your this thing.
And yes.
So
And kó lè má fi sí female child alone.
alone, male child gan.
Male child, no. Please teach them. Àwọn gan níṣẹ́ pọ̀ lórí wọn. Mi mo bá ṣe máa fi wí pé obìnrin ló ṣòro tọ́ Ju ọkùnrin lọ.
Ọkùnrin lọ.
Ọkùnrin gan ṣẹ́pọ̀ lórí wọn gan o.
It's because they are not wọn raise àwọn ọkùnrin, wọ́n kàn fi wọ́n lẹ̀ kó máa ṣe kinní ni.
Honestly, cause all these animals tó wà ní ìta ń sìn tó ti dà, all these grown animals tó máa ń nà obìnrin, tó máa ń wà bí bastards, I'm sorry to use that word, torí pé wọn ò ní proper upbringing ni.
Wàláì.
Because tó bá ní proper upbringing, wọn ò ní máa wùwà báyẹn. At least ṣé mo pé naturally, right, tíyàn bá ní good home training, kódà kó lọ síbi tó kó lọ sí Sodom and Gomorrah, that home training ó ṣe máa tẹ̀lé pé, "Ah, no, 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 I don't want to do this."
Kò ń ṣe show ó máa wà lára ẹ pé ah kíní kan kíní kan.
Like, unconsciously you just see yourself pulling back from whatever that is happening there. Tó kó tó lè ní huge impact láyé ẹ̀gán máa ti pẹ́.
Ó máa ti pẹ́ gbogbo wọn ti rò pé kíní.
But àwọn tó yẹ pé, ah, àwọn gan wọn inú Sodom and Gomorrah gan lọ́n ti bring up.
Wọ́n ti bring àwọn up.
Ọmọ pé ẹni kú padà, ẹni tó máa pa ó máa blend in straight, ó máa blend in straight.
Ọmọ kékeré èyí tí the double standard yẹn tiẹ̀ high gan.
Ẹ máa rí àwọn secondary tó yẹ pé ọkùnrin ó máa na obìnrin alọ́dún náà ti dé kọ́dà pé you don't give me your pencil. Báwo ni? Why? Even gender to gender sef, don't fight. Bàbá tó ṣe pé, ah, ibi táwọn ti ń bọ̀, ìdáná fi ń ṣe kínní.
Wọ́n fi ń ṣe kinní kan.
Please, whatever we're doing in please let's be mindful of our children's presence, whatever we're doing. Tẹ́ bá fẹ́ ní quarrel pẹ̀lú ọkọ yín, ẹ pè wọ́n sí yàrá, ẹ sọ kó tọ́, ẹ má sọ lójú ọmọ, ẹ má bọ ọkọ yín lójú ọmọ. In fact, I think you are even going to different different things, but actually gbogbo ẹ̀ náà.
A ti ń lọ far gan. Ó sì lọ nú ara wọn náà.
So back to our topic, actually. So me, like I said earlier, I don't really think virginity is that important again, but I'm not saying that you shouldn't keep it. But it's not that it's not, my point is that is not what will define you as a responsible woman. Or you can still be a virgin and be foolish.
Yeah, man or woman.
You can still be a virgin and be wayward and be a bad person.
Yes. And be a bad person with wicked mind.
I'm not saying that you shouldn't keep it, but I'm saying that that doesn't define you being responsible, both male and female, emphasized.
Male, yes. And I will add that. Tó bá jẹ́ pé you are keeping your own because kí làwọn èèyàn ó sọ.
Ah, ah, ṣe ní yẹn.
Pé torí nǹkan táwọn èèyàn máa sọ. You are your own.
Oh, your own, you.
If you want to keep it, let it be a personal conviction pé, ah, I want to keep this because I want this to, it is not like it will add to your value or deduct from it.
Yeah, I want to keep this thing.
Who are you as a person is not your virginity. So just because you are not a virgin again doesn't mean you are less of a human being or you are not.
Àbí o.
No.
Àbó lè ṣe eré láyé, àbó lè rọ́kọ gidi fẹ́.
Yes, you are you. Virginity does not define you. It should not be the only value that you have to offer in life. So if you are going to keep it, keep it because you want to. Not because, ah, wọ́n sọ pé ẹni tó bá tí ò bá ti ń ṣe virgin kò ń ṣọmọ gidi kíní kan kíní kan or kíní kan kíní kan. So
Ṣé ó tiẹ̀ ní story kan tí mo tiẹ̀ gbọ́ years back, only one Deeper Life woman, I'm sorry to mention the name of the church, but that is it. Pé ó marry, she married at the age of like maybe middle 30, and she was still a virgin. So wọ́n ní pé lálẹ́ ẹjọ́ ìgbéyàwó tí ọkọ fẹ́ súnmọ́, ó sá jáde pé Bro Paul fẹ́ bá yé òun jẹ́. Like that kind of, no, she has been beclouded with that strong thing. You must still keep it. Nígbà tí mo kọ́ fẹ́, why did you not marry? Why did you get married to Bro Paul?
Ẹjọ́ kí ló ń sọ ní marriage counselor àwọn àti rọ́pò?
What? Ah, no more. Honestly, I do not know.
Funny part, do you know that I've had two different cases tó jẹ́ the same church.
Ọlọ́sàkólé lóru o. Really, are you serious?
Yes, and most of, do you know that in that church, I mean more, but I think they tend to get married late, both male and female. Wọ́n máa ń pẹ́ kó tó marry in their 30s, they marry in their 30s.
Ah, mo ní late 30s ní Sister Maria marry sẹ́. Sorry.
And mo tẹ̀ ti gbọ́ two different cases of tó jẹ́ pé the woman is a virgin. It is not a bad thing to be a virgin, but I think at 30s, ó ti lọ far gan.
Ah, kí ló dé?
Even I think me more. I don't know the scientific this that back it, but I think mo rí níbì kan that they said it is not ideal for a woman to be a virgin at 30s plus.
Pé ó máa ń ṣòro láti.
I think, I don't know. I'm not a doctor, but this first one, I don't know what they tell them as their marriage this thing. They could not access each other. Kiní kan, kiní kan. They have to go to a nurse and yeah.
Bro Paul fọ́ báyé mi jẹ́. Nígbà tí mo fẹ́ tán, tí mo sọ dowry.
Ó ti ẹ̀ funny gan ẹ. Bro Paul fẹ́ ba ayé ẹ̀ jẹ́ kẹ̀.
I'm sorry, wọ́n dà kó wà dá dowry mi pọ̀.
Do you know that I had someone said as a woman, pé kẹ́ tó, as a couple, kẹ́ tó marry, kẹ́ ẹ jíra yín jẹ. Because so that you will know who you want to marry.
Kó bá di pé ó di gàm.
Kó wá di pé mo fẹ́ tán, and I see that kí ni Bro Paul kéré. Mo fẹ́ tán, and I see that Sister Ruth, ah, wọ́n lè lu ẹ̀mẹ́jọ, èmi lè ní Bro Paul ẹ̀kọ́ mo lè ṣe fẹ́ pa mí ní kíní kan.
Àbí ìwọ dẹ̀ lélẹ́yìí ò like kéré kíní kéré. Ẹ̀ẹ̀kan ní abẹ́ méjì.
But I think If you have done it, if you have been like, at least I But then I'm not preaching immorality.
Wàá ti mọ̀ pé, ah, okay, eléyìí bí àyè tí match mi o àbí no go area. We are not.
We are not preaching immorality.
It's just an adult discussion. It's not the Yeah, let's be real.
But let's just be real. Ẹ jẹ́ ká wà real. Let us be real. This is something that it is inevitable.
Yes, now.
You will do it.
You will do it. I talk about that.
Just be responsible with it.
Sorry, Maria.
Just be responsible with it.
Mm-hmm. Yeah.
Be responsible with your body.
Mm-hmm. Mm.
Respect your body. When you respect your body as a man and as a woman, you are not going to be selling yourself anyhow.
Mm. Mm. Woman.
You're not going to be sleeping with this one and sleeping with that one.
Anyhow. Yeah, anybody no can cry no one no way.
Before you can even decide to sleep with someone, that means I have like a very big connection.
Mm-hmm.
Kìnìkan, kìnìkan.
Mm-hmm. Mm-hmm.
You should not. So nowadays, if you see anybody that is shaming a woman for not being a virgin, ẹ yẹ kẹ́ ẹ fún 40 gan because I don't know pé láyé tá wà yìí ah.
Honestly, nǹkan tó ń sọ, of course, obviously, ẹni ò mọ nǹkan tó ń sọ ni o.
What if that woman was raped?
Yes, now.
What if she was raped and her virginity was forcefully taken?
Mm-hmm. What if she lost it due to sports or something?
Oh no, Do you know that us, horse riding, you ride horse, different some there's some sports that you can lose it.
Exercises. Yeah. Mm. Yes, now.
Kí ni virginity yẹn? It is just hymen. Very thin hymen that can break.
Very that can break.
Even if you don't exercise, if you exercise a lot,
Well, not most of you can, yeah, you can lose it through exercise.
you do bike riding, o máa ride gbogbo àwọn tó máa ń time tá máa ń gun kẹ̀kẹ́ yẹn káàkiri yẹn, ó ti ya ní ọmọ mi ti ya ní ìdí láti ìgbà yẹn.
Mm-hmm. Bicycle, yeah. Mm-hmm. Yes, now.
Like, do you know, mo fẹ́ sọ̀rọ̀ yẹn lẹ́ẹ̀kan yẹn when I was talking about ìgbà ayé ijọ́ yẹn that they use handkerchief.
Mm. Mm.
Do you know that not every woman bleeds when they disvirgin?
Not every, okay, yeah, of course, yes, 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 yes.
Not every woman bleeds when they disvirgin. Yeah, and it is even in science. Oh.
Mm-hmm.
It's in medicine, you ask doctors, they will tell you that even small parts, no man bleed.
Not every woman bleed.
And most people that bleed is people that are circumcised. Àwọn ló máa ń bleed jù.
Yes, God bless you.
If you are not circumcised as a woman, there's a very little chance that you bleed.
Mm. That you bleed. Tó bá ṣe máa bleed gan kò ṣe ní pọ̀, just very.
Except you have a maybe it's only tears ló lè cause bleeding yẹn.
Mm, mm,
But some women, some people, even if they don't exercise, if they don't do anything, growing up, their hymen, some people are born with thick hymens.
mm.
You know, some people, even sex will not break their hymen.
Thick hammer, yeah.
They have to do surgery to break it.
Surgery to break it, exactly.
Do you know that? And some people, when as they are growing up, they are losing the hymen little by little.
Exactly. Mm, mm,
Wọ́n kàn máa tear off fúnra ẹ̀. Some people máa buy their first menstruation jáde. That is it. So those people that tó wá bí nígbà yẹn, even though they wọ́n ṣe nǹkan kan, they ṣe ránu, and they didn't know, they don't bleed náà.
mm.
Gbogbo village máa rò pé kíní.
Ah, wàhálà dé nìyẹn, wàhálà dé nìyẹn.
Mo kàn wá ro trauma tó máa wà lórí àwọn people like that.
Ah, ọmọ, thank God for kí náà pé ọ̀làjú, civilization.
Thank God for ọ̀làjú o. Thank God for civilization. Because mo kàn ń wò ni,
Wọ́n ní ah, àmọ́ ní pé mo ṣe ní tí mi ṣe kankan, who believe her?
mi ì ṣe anything, who will believe her? Because àwọn ti believe pé blood ni is a symbol.
I watch a movie like that actually.
It's a symbol. Mo ní àwọn movie kan, wọ́n ní pé kò ṣe virgin.
Wọ́n fi igi tì lọ sínú igbó àìwọ̀ nítorí pé kò yọ ẹ̀jẹ̀ and she's still a virgin.
Eh, and she's still virgin. And people don't, and there is nothing, eh? There's nothing like this tó lè fi determine pé virgin lẹ́ni yìí. Even tó bá fẹ́ ṣe medical test, they only just to check if there is any bóyá penetration has occurred, kìíní kan.
Yeah. As I've called it.
That's the only thing they can use to determine the virginity.
So guys, because of our time, right, we're gonna stop here, right? Yeah. So far so good. You've heard us and they want to know your opinion concerning this topic too.
Yes.
I know it's a very controversial topic here, and if you still want us to revisit it, because we have a lot to say, because of our time, we just have to stop here. I want to hear from you to kill a few.
Yes, so.
Ṣé virginity shows you are really important in society that way, àbí kò àbí other way around. Let's just know what you feel about it. So thank you guys for staying with us up to this time.
Yes, so.
We appreciate that. This is where we put a stop to it.
Yes, so.
Yeah, we're about to go now. So please, as you always say, like so next, don't forget to like and share and subscribe to our channel on YouTube, HGT Entertainment, on Instagram, HGT Entertainment, on TikTok, HGT Entertainment 5, right?
And yeah. Yes. On Instagram.
Yeah. So on Facebook too, the same thing. So please subscribe, like, share, comment, you know.
Yeah. Just drop your mind. We'd love to hear from you.
We've been seeing the love, and of course we love you too. So guys, this is where we put a stop to it, and we are all saying
Bye.